Àwọn ẹgbẹ́ tó ń ja ìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò tí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní ìyún Mazi Nnamdi Kanu tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún lọ́dún tó kọjá, tó sì wà lọ́gbà ẹ̀wọ̀n ìlú Sokoto di àsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Ìyún ẹgbẹ́ Indigenous People of Biafra tó ń pè ní IPOB, ó mà ti ju ọ̀pọ̀ ọ̀rọ̀ lu gbajúgbajà akọni ọmọ Yorùbá ni tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho, Ìgbòho ṣá tàbí Ìgbòho Babádámì, tí wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé gbogbo nǹkan ìní Nnamdi Kanu ló fi ju Sunday Ìgbòho lọ. Kódà wọ́n tún sọ bọ́ǹbù ọ̀rọ̀ sí iléeṣẹ́ ààrẹ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹlẹ́yàmẹ̀yà àti ojúṣàájú tó ń ṣe ìní ó jẹ́ kí wọ́n lọ máa fi ọ̀rọ̀ síta láti ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho, kí wọ́n sì máa yẹ̀yẹ́ Nnamdi Kanu. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn Biafra tí wọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ sí Sunday Ìgbòho, tí wọ́n fi ń yẹ̀yẹ́ Ìgbòho ṣá? Ó máa ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Olóyè Sunday Dáre, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi àtẹ̀jáde síta wípé kí ẹnikẹ́ni kó má ṣe fi ọ̀rọ̀ Sunday Ìgbòho àti Nnamdi Kanu wéra wọn mọ́. Ó ní gbogbo àwọn tí wọ́n ń sọ pé ó yẹ kí Sunday Ìgbòho náà kí ó wà látìmọ́lé bíi Nnamdi Kanu, tàbí ó yẹ ká ti fi Nnamdi Kanu náà sílẹ̀ bí wọ́n ṣe fi Sunday Ìgbòho sílẹ̀, wípé wọn ò mọ tí wọ́n ń sọ, nítorí pé ọ̀daràn nìkan ìkan kì í ṣọ̀daràn. Sunday Dáre ní ọ̀daràn ní Nnamdi Kanu, èyí tó jẹ́ pé nípasẹ̀ iṣẹ́ àti ìṣe ẹ̀, ẹ̀mí èèyàn tí kò dín ní 700, 700 lives, ló ti tọwọ́ ẹ̀ bọ́ sọnù, tó sì ní Sunday Ìgbòho ń tiẹ̀, òun dáàbò bo àwọn èèyàn tiẹ̀ lọ́wọ́ àwọn aṣekúpani àti àwọn afẹ̀míṣòfò ni. Ṣá ọ̀rọ̀ yìí inú mà bí ẹgbẹ́ àwọn IPOB nínú tí wọ́n fi fi àtẹ̀jáde síta lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá lórí ọ̀rọ̀ Sunday Dáre tó fi síta. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ IPOB, Mazi Emma Powerful, tó jẹ́ àbúrò Nnamdi Kanu, tó fi síta nínú ti jẹ́ kó di mọ̀ ó wípé ìsọkúsọ ni Sunday Dáre ń sọ. Ó ní lóòótọ́ Sunday Igboho àti Nnamdi Kanu, ó ní wọn tiẹ̀ jọ sí nínú nǹkan kan náà pé wọ́n á jọ máa fira wọn wéra wọn, nítorí pé wọ́n ní Nnamdi Kanu àwọn ojú Sunday Igboho ti wá lọ. Ó jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé Nnamdi Kanu òun fẹ́ kí Nàìjíríà pín pátápátá, kí orílẹ̀-èdè Biafra kó dá dúró, tó sì ní gbogbo ohun tí Sunday Igboho ń ṣe, òun ń ṣiṣẹ́ fún bíi titi ẹnu àti fáwọn olóṣèlú ni, tí wọ́n sì ní ìdí èyí iná fi repo tí ń polongo ìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó ní Sunday tó ní Nnamdi Kanu tàwọn tani ò lè ṣe. Emma Powerful tó wá jẹ́ kó di mọ̀ pé bí Nnamdi Kanu bó ṣe wà lẹ́wọ̀n, wọ́n ní kì í ṣe nǹkan tó burú, wípé ọgbà àwọn ẹ̀sùn tó fi kàn án náà ti fi kan aṣíwájú ìran Yorùbá náà, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣùgbọ́n ó nílò ní gbogbo ayé ló ń kan sára sí bàbá náà. Bẹ́ẹ̀ náà láwọn alágbára káàkiri àgbáyé bíi Nelson Mandela, Martin Luther King Jr., Malcolm X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo wọn tí wọ́n tì mọ́lé ni wọ́n ti di ẹni tó ń gba ìkáàkiri àgbáyé lẹ́nìí, tó sì ní Nnamdi Kanu nígbà tí ó bá jáde, ògo ẹ̀ yóò padà máa tàn ní, àti wípé gbogbo àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ Nnamdi Kanu báyìí, ó ní ojú ogun ẹ̀ ti jà, nítorí ó ti kìlọ̀ wípé àwọn Fúlàní aṣekúpani gbogbo apá gúúsù ni wọn yóò máa dà láàmú, tó sì ní ọpẹ́lọpẹ́ tó dá ẹ̀ṣọ́ ààbò Eastern Security Network, ESN, sílẹ̀ nínú jẹ́ kí àwọn Fúlàní kan máa rí èèyàn pa nílẹ̀ Ìgbò gẹ́gẹ́ bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá ní àsìkò yìí.